لسيني صمم النبي محمد. وأن يا ترى أني أنيق ببابه وأمشي بتهذيب لطه مسلما النبي محمد. أناجي أمين الله خازن سري ومعطي ذو الفاقات كنزا ومغنما. أنادي طه منامنا محمد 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 محمد. أتاك خديم صاحب الفوض مودما النبي محمد. أذكر حالي أم كفاك فإنما تكارمت لي من قبل ما كنت ملزما النبي محمد. مكارم آل الجود. Ẹ̀yìn bá nàbì dáadáa o, ó lè jẹ́ máa dẹ́gbà ànábì wa Muhammad o, màá wá wò bóyá lùlùfẹ́ ànábì ní ẹ̀ máa yòǹbó ẹ̀. Muhammadu Muhammadu Ahmadu Muhammadu Hamidu Muhammadu Mahmudu Muhammadu Qasimun Muhammadu Hakibun Muhammadu Fatihun Muhammadu Shahidun Muhammadu Hashirun Muhammadu Rashidun Muhammadu Mashhudun Muhammadu Bashirun Muhammadu Nazirun Muhammadu Da'in Muhammadu Shafin Muhammadu Munji Muhammadu Nahi Muhammadu Rasulun Muhammadu Nabiyyun Muhammadu Umiyyun Muhammadu Tahamiyyun Muhammadu Kashimiyyun Muhammadu Abtahiyyun Muhammadu Azizun Muhammadu Harisun Alaykum Muhammadu Raufun Muhammadu Rahimun Muhammadu Taha Muhammadu Yasin Muhammadu Mujtaba Muhammadu Qasim Muhammadu Emi Muhammadu Murtada Muhammadu Mubasiru Muhammadu Matinu Muhammadu Muzammilun Muhammadu Ijasiyu Muhammadu Nazariyu Muhammadu Quraishiyu Muhammadu Madariyu Muhammadu Nabiyyu Tawba Nabi Muhammadu Muhammadu Hafizu Muhammadu Kamilu Muhammadu Sadiqun Muhammadu Aminu Muhammadu Abdullahi Muhammadu Kalimullahi Muhammadu Najiyullahi Muhammadu Safiyullahi Muhammadu Khatimul Anbiya'i Muhammadu Hasibun Muhammadu Shakurun Muhammadu Mujibun Muhammadu Musaddiqun Muhammadu.